Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ọba tí wọ́n wù ú kéèpé nígbà gbogbo. Ilẹ̀ bí aláwa yìí. Akọni àgbẹ̀ mi ìgbọ́mọ. Gbogbo ọmọ ti fẹ́ òye. Pápá ọmọ ilẹ̀ yóò gbà. Gbogbo wa lájọ sọdún ọlọ́jọ́. Ìyẹn ní ilẹ̀ Oòduà. Lábẹ́ àdìmúlà Oòduà. Àbí ẹ̀ṣẹ̀ àdẹ́pẹ́ lórí. Ọdún ọlọ́jọ́. Tọdún yìí 2022 ó tún bá wa láyé. Adúpẹ́dúpẹ́. Ajíra àfọ̀nì àkọ́ni àdá.
Kábíyèsí ọba àgbà ṣe. Ẹ̀mí lẹ́kúrẹ́ bàbá tó kí ẹ kábíyèsí ọba àgbà ṣe. Ẹ̀ṣẹ̀ kábíyèsí, ẹ̀ṣẹ̀ kábíyèsí.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.